Kí ni mo fẹ́ mọ̀ bóyá mọ́gàjì tó jẹ mọ́gàjì nílùú Ìbàdàn dáadáa ni o. Kí ni orúkọ bàbá mọ́gàjì wọ́n mọ̀ bá sọ̀rọ̀?
Mo wà pẹ̀lú yín.
Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Bàbá àgbàlagbà.
Kí lorúkọ Ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn? Ah. Yéé.
Ní sùúrù, àní sùúrù ọjọ́.
Mọ́gàjì ọmọ olóyè kò mọ́kọ olóyè rẹ̀ Ìbàdàn.
Ìrántí, ẹni sùúrù. Ah.
All right, ẹ má wọrí. Kí ló kọ ìkarùn Olúbàdàn ilẹ̀ Ìbàdàn?
Ah.
Ah.
Eléyìí ń lọ fà o.
Olódùmarè o.
Ń lọ fà gan.
Ẹ jọ sí mọ́gàjì ní sá?
Mọ́gàjì ní mí.
Nílùú wo?
Tí n bá mọ̀ ní ìsinsìnyí lè mọ̀ lọ́la ni.
Nílùú wo náà?
Yín lọ yẹ̀wò lórí fóònù.
Nílùú wo? Nílùú wo?
Nínú Ìbàdàn náà ni.
All right, ẹ ṣe. Kí ni orúkọ ẹ̀kẹrin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn?
Kẹrin Olúbàdàn. Ah. Ibo kí ló dé, kí ló rò débi gbogbo ń
Ẹ tẹ máyẹ̀ Olúbàdàn ńkọ́? Kí ni orúkọ máyẹ̀ Olúbàdàn?
Jẹ́ Olúbàdàn, ṣé bàbá Lékan Àlàbí kọ́ ni?
Ah, la ilaha illallah
Ní Muhammadu Rasulullah. Sọkúsọ mo sọ.
Pátápátá ayérayé.
Ah, ah.
Pátápátá ayérayé.
Yìí ti wàá mọ̀ ni o.
Pé
Nígbà tí yẹ̀wò lórí fóònù o.
Ọ máa wò lórí fóònù tó ọjà mọ́gàjì.
Ń bẹ̀rẹ̀ lọ́wọ́ gọ́gù.
Yẹ̀bùyẹ̀bù tó bá jẹ́ káwọn mọ́gàjì gidi ọgbà ọmú Ìbàdàn.
Ah.
Wọ́n na sẹpẹtẹrí ìyàsọ́lá.